Marathon Extra Bitter ní oògùn ìbílẹ̀ tó já sí pé ó jẹ́ egbòogi gbòógì pẹ̀lú omi. Orúkọ mi ni Alhaji Isahak Ọláwálé Mọ́gàjí, tí mo jẹ́ olùdásílẹ̀ iléeṣẹ́ Heritage International Therapy Limited, tí a ṣe egbòogi ìbílẹ̀ gbajúgbajà ní Marathon Extra Bitters. Marathon Extra Bitter ní oògùn ìbílẹ̀ tó já sí pé ó jẹ́ egbòogi gbòógì pẹ̀lú omi tí ò ní egbòogi olóró kankan ní inú, tí iléeṣẹ́ Jerry Gold Multipurpose Business tí wọ́n gbé jáde, tí wọ́n ń ta káàkiri àgbáńláyé. Marathon Extra Bitter, oògùn ìbílẹ̀ pọ́nbélé ni tá a jẹ lógún lọ́dọ̀ àwọn bàbá tí ó gbé wa. Ní ayé àtijọ́, àwọn tí wọ́n jẹ́ àwọn àgbàlagbà, egbòogi òkè wọn nínú ilé wọn. Àmọ́ ní àsìkò tí a wà yìí, ọ̀làjú ti gba ọ̀pọ̀lọpọ̀ nǹkan ní ọwọ́ wa, pàápàá jùlọ lórí ètò ìlera. Òun ní iléeṣẹ́ Heritage International Therapy Limited àti Jerry Gold Multipurpose Business tí wọ́n fi gbé Marathon Extra Bitter jáde kó lè bá jàǹfààní fún ẹnì kọ̀ọ̀kan wa, tọkùnrin àtobìnrin, àtọmọdé àti àgbàlagbà. Marathon Extra Bitter tí à ń sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí, egbòogi ìbílẹ̀ ni tó já sí pé tí a bá lò pẹ̀lú àwọn oníranran nǹkan bíi oyin, ọsàn wẹ́wẹ́ àti iyọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ó ní iṣẹ́ tí ó ṣe ní àgọ́ ara. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà máa ń sọ wípé báwo ni egbòogi ìbílẹ̀ ẹyọ kan tó ṣe lè wo oríṣiríṣi àrùn, but in tí a bá pa Marathon Extra Bitter pọ̀ mọ́, òun ni ó sọ iṣẹ́ tí ó ṣe ní àgọ́ ara wa. Ẹ jẹ́ ká ti bíbá yìí wò. Ẹni tó bá ní àìlèsùn déédé, tó já sí pé tó bá ti sùn láàrin ìṣẹ́jú méjì mẹ́ta, yóò ti jí kalẹ̀, orí ó máa fọ́, àyà onítọ̀hún máa já, oríṣiríṣi orúkọ náà máa pe àrùn yìí. Tá bá ti ní Marathon Extra Bitter lọ́wọ́ pẹ̀lú oyin gidi, òun lá máa lò láàárọ̀, lálẹ́ ká tó sùn, pẹ̀lú ògo Ọlọ́run yóò regulate àìrórun sùn déédéé wa. Ẹni tó já sí pé ó ní ìtọ̀ ṣúgà tó máa ń tọ̀ lẹ́ẹ̀mẹ̀sán, ẹ̀mẹ̀wá kílẹ̀ tó mọ́, tàbí ojú rẹ̀ ó máa sú, tàbí yóò máa rìn gégé, tàbí ẹsẹ̀ rẹ̀ yóò máa wò, kódà irúfẹ́ ẹni bẹ́ẹ̀ lè ti sọ agbára ọmọkùnrin rẹ̀ nù. Marathon Extra Bitter la máa lò pẹ̀lú omi àgbọn síbí méjì méjì láàárọ̀ ká tó jẹun àti lálẹ́. Ó kéré jù, á lò bẹ́ẹ̀ fún ọ̀sẹ̀ 2. Ẹni tó bá ní Marathon Extra Bitter nílé, tó bá ní ibà, iyọ̀ díẹ̀ la máa fi sí. Tó bá jẹ́ pé typhoid fever ní irúfẹ́ ẹni bẹ́ẹ̀ bá ní, a máa fi iyọ̀ sí àti ọsàn wẹ́wẹ́ síbí kọ̀ọ̀kan láàárọ̀ lálẹ́. Ó kéré jù, á lò bẹ́ẹ̀ fún ọjọ́ 5. Ẹni tó bá já sí pé ó ní àgbàlagbà nílé, tàbí ó ń ṣiṣẹ́ ìdúró, tàbí ojú rẹ̀ máa ń sú, apá máa kú tàìtàì, ọwọ́ máa kú tàìtàì, yóò dàbí nǹkan pé kò sí ẹsẹ̀ níbẹ̀, kò sí, yóò dàbí nǹkan pé kò sí ẹ̀jẹ̀ níbẹ̀. Kódà ẹlòmíì bàtà máa bọ́ ní ẹsẹ̀ rẹ̀, ẹlòmíì ò lè gun ọ̀kadà, ẹlòmíì ò lè sọdá afárá. Marathon Extra Bitter òun ni a máa lò pẹ̀lú àdíẹ̀ yẹn láàárọ̀ ká tó jẹun àti lálẹ́ tí a bá fẹ́ sùn. Àgbàlagbà tó já sí pé wọ́n ń pariwo orúkún, wọ́n ń pariwo ẹ̀yìn ríro, wọ́n ń pariwo ìbàdí, ẹlòmíì ò lè dúró kírun, kò lè dúró ṣàdúrà, kò lè dúró àfi kí ó fi ara ti nǹkan. Marathon Extra Bitter la máa lò pẹ̀lú àdín ẹ̀yẹn láàárọ̀ ká tó jẹun àti lálẹ́ tí a bá fẹ́ sùn. Marathon Extra Bitter egbògi ìbílẹ̀ ni tó já sí pé tí a bá ń kà lọ, a lè so onírànràn ogún lọ́nà tí a lè gbà lọ. Ẹni tó bá ní ikọ́, Marathon Extra Bitter yìí ó dáa fún. A máa gbé Marathon Extra Bitter yìí wọ iná, a máa fi òrí sí, tó bá ti yọ, àfihàn díẹ̀ sí, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ yóò máa lò láàárọ̀, yóò máa lò ní alẹ́. Ẹni tó bá ní ọgbẹ́ inú tó já sí pé kò lè jẹ nǹkan tó fẹ́, àyà máa ta irúfẹ́ ẹni bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ni igbá yẹn onítọ̀hún ó sì máa ga, kò lè jata, kò lè jẹ nǹkan gbígbóná. Marathon Extra Bitter la máa lò pẹ̀lú mílíkì síbí 4 láàárọ̀ ká tó jẹun tàbí lálẹ́ tí a bá fẹ́ sùn. Kódà Marathon Extra Bitter dáa fún ẹni tó bá ní ọgbẹ́ inú tí ó kọ̀ tí ò lọ, tá a máa lò pẹ̀lú ògì tútù láàárọ̀ ká tó jẹun tàbí ní alẹ́. Ẹni tó bá ní àrùn tí wọ́n ń pè ní àrùn jẹ̀dọ̀jẹ̀dọ̀ tó lóyìnbó ń pè ní hepatitis, be it B or C or D or E, whatever the type of hepatitis, tẹ́ bá ti ní Marathon Extra Bitter nílé, a máa lò pẹ̀lú oyin síbí kan àti àdíyàn yẹn síbí kan láàárọ̀ ká tó jẹun tàbí lálẹ́ tá a bá fẹ́ sùn. Ó kéré jù, a lò bẹ́ẹ̀ fún ọ̀sùn 2 tàbí jù bẹ́ẹ̀ lọ. Marathon Extra Bitter dáa pẹ̀lú orógbó fún ẹni yòówù tí ò bá lè ṣe déédéé pẹ̀lú olólùfẹ́ rẹ̀, torí pé ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ni wọ́n ti para wọn látara pé wọ́n fẹ́ satisfy ìyàwó wọn pẹ̀lú kí wọ́n máa lo egbòogi olóró tó já sí pé yóò mú iṣan wọn lé kíá tí wọ́n bá ti lo àwọn egbògi tá à ń sọ yìí. Tó bá tó àsìkò, àwọn egbògi yóò ní ṣiṣẹ́ lágọ̀ọ́ ara yín mọ́, ó dẹ̀ lè dá wàhálà lẹ̀ sílẹ̀ tó já sí pé apá kan ẹsẹ̀ lómi kò ní ṣiṣẹ́ mọ́. Ẹni tó bá wá ti ní ìṣòro wípé kò lè ṣe déédé pẹ̀lú olólùfẹ́ rẹ̀, Marathon Extra Bitter ó dáa fúnrúfẹ́ níbẹ̀ pẹ̀lú orógbó láàárọ̀ ká tó jẹun àti lálẹ́ tí a bá fẹ́ sùn. Ẹni tó bá ní àtọ̀sí tó já sí pé ó kó látara obìnrin tàbí ó kó látara ọkùnrin tàbí ó jẹ́ lógún lọ́dọ̀ àwọn tó bí tàbí ó kó àwọn àrùn yìí láti ilé ìbálòpọ̀, Marathon Extra Bitter dáa pẹ̀lú ọsàn wẹ́wẹ́ síbí méjì méjì láàárọ̀ ká tó jẹun àti lálẹ́ tí a bá fẹ́ sùn.
A máa lò bẹ́ẹ̀, ó kéré jù á lò bẹ́ẹ̀ fún ọ̀sẹ̀ 2. Ẹni tó bá wá ń wojú Ọlọ́run, a máa lo Marathon Extra Bitter pẹ̀lú ọsàn wẹ́wẹ́ síbí méjì méjì. Ó kún ọ̀sẹ̀ kan tá a fẹ́ rí nǹkan àlejò wa, ọjọ́ 5 àbọ̀jọ́ 4 tá a fi rí nǹkan àlejò wa, a máa lò lọ. A tún máa wá lò ní ọjọ́ 5 lẹ́yìn ìgbà tí nǹkan oṣù wa tí ó bá dúró. Lẹ́yìn ìgbà náà, a nílò mọ́, torí ó súnmọ́ kí nǹkan tí wọ́n ń pè ní ovulation period, tó jásí pé tí olólùfẹ́ wa bá súnmọ́ wa kí àdúrà ó gbà, tí ó ti dé àsìkò yẹn la máa dá Marathon Extra Bitter dúró. Ìwọ ọkùnrin tó já sí pé omi lọ́gbọ́lọ́gbọ́ tó lè sọ obìnrin di alábíamọ lára yín ó ti dọ̀lẹ tàbí kò tó iye tó yẹ kó tó gẹ́gẹ́ bí àwọn àyẹ̀wò tí ẹ ti ṣe, Marathon Extra Bitter dá pẹ̀lú oyin síbí kan, ẹyin odidi kan, ó lè jẹ́ ẹyin ìbílẹ̀, ó lè jẹ́ ẹyin agric, pẹ̀lú mílìkì ìlàjì agolo àti Marathon Extra Bitter èké kékeré. Òun la máa mix papọ̀, a máa mú bẹ́ẹ̀ láàárọ̀, a máa mú bẹ́ẹ̀ ní alẹ́. Ẹni tó bá ní àrùn rọpárọsẹ̀ tí olóyìnbó ń pè ní stroke, Marathon Extra Bitter la máa lò pẹ̀lú omi ìgbín àti tàbí kí a lo omi irú tó ṣe déédéé òdiwọ̀n Marathon Extra Bitter tí a fẹ́ lò. Marathon Extra Bitter tí a ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí, onígò kékeré rẹ̀ wà tó ń pè ní 100 ml, ńlá lára náà dẹ̀ wà tá ń pè ní 500 ml. Èyí yòówù tí ẹ bá rí, Marathon Extra Bitter náà ní gbogbo ẹ̀ yóò dẹ̀ máa ṣiṣẹ́ tẹ́ bá lò gẹ́gẹ́ bí a ṣe sọ yìí. Ìwọ tó bá wá ní ìbéèrè tàbí àlàyé, ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí ẹ̀ ń wò ní orí fẹ́ràn yìí tàbí 08060909516. Ìwọ tó bá fẹ́ jẹ́ alágbàtà Marathon Extra Bitter káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, ẹ lè pe 08088565472, 08088565472. Marathon Extra Bitter 8 weeks ó máa bẹ̀rẹ̀ ní on the 23 to 26 ní ìlú Ògbómọ̀ṣọ́, ní Àwòyàyà, ní Old Caretaker Community Bank ní Àwòyàyà. Àyẹ̀wò ọ̀fẹ́ ń bẹ níbẹ̀ fún ẹni yòówù tó bá ní oníranran àrùn tó já sí pé ó ń lọ, ó ń padà bọ̀. Àyẹ̀wò ọ̀fẹ́ ó wà fún onítọ̀hún. Á dẹ̀ fún yín ní ẹ̀bùn Marathon Extra Bitter àti egbòogi wa kan tó ti wà ní oníhóró tí yóò fọ gbogbo gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ ara, tí ó dẹ̀ jẹ́ kí ara ó jí pépé. Pẹ̀lú ògo Ọlọ́run, gbogbo ẹni yòówù tó bá yọjú sí wa, àìsàn ara wa yóò kúrò níbẹ̀. Gbogbo ẹni tó ń gbọ́ wa àtẹni tó ń wò wá, mo gbà ládùúrà pé àìsàn tó gbóògùn àti tí ò gbóògùn, Elédùmarè kò ní jẹ́ kí ó fi ara ẹni wa ẹni kò ní jẹ́ kí ó fi ara wa kó fi ṣe ibùgbé. Iléeṣẹ́ Heritage International Therapy Limited àti Jerry Gold Multipurpose Business Center òun ló ń kí yín wípé àlàáfíà ara wa kò ní di fíafíà o. Àdúrà wọ́n gbà o.
Ẹ ṣé. Ní ṣókí, àwọn bó ni àwọn èèyàn ti lè rí?
Marathon Extra Bitter ó wà káàkiri gbogbo ibi tán ti ń ta mímu nílùú Ògbómọ̀ṣọ́, ó wà káàkiri ibi tán ti ń ta jíjẹ nílùú Ògbómọ̀ṣọ́. Bákan náà, tẹ́ bá dé ìlú Ìgbòho, Marathon Extra Bitter ó wà níbẹ̀. Tá bá dé ìlú Ìgbẹ́tì, Marathon Extra Bitter ó wà níbẹ̀. Tá bá dé Ṣakí, Marathon Extra Bitter ó wà níbẹ̀. Ìlú Ìṣẹ́yìn, Àgọ́ Ààrẹ, Àgọ́ Àmọ́dù, Marathon Extra Bitter ó wà níbẹ̀. Kódà ó wà ní ìlú Ìlọrin. Marathon Extra Bitter wà ní ìlú Ọ̀fà, ó ti dé ìlú Ìkìrun àti àwọn ìlú díẹ̀díẹ̀ ní ìlú ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Adẹ̀tún wa alágbàtà gẹ́gẹ́ bí nǹkan tí mo sọ fún wa. Gbogbo ẹni yòówù tó bá fẹ́ jẹ́ alágbàtà pẹ̀lú wa, ẹ pè ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 08088565472. Pẹ̀lú ògo Ọlọ́run, tí ẹ bá ti pè wá, á gbé, á dẹ̀ mọ̀ bí ọjà wa bí ó ṣe dé ọ̀dọ̀ yín. Kódà Marathon Extra Bitter ti wà ní ìlú Àbújá. Orúkọ mi ni Alhaji Isahak Ọláwálé Mọ́gàjí, tí mo jẹ́ olùdásílẹ̀ iléeṣẹ́ Heritage International Therapy Limited, tá a gbé egbògi ìbílẹ̀ tí à ń pariwo rẹ̀ jáde, Marathon Extra Bitters.
Thank you.